Kí á gbìyànjú ká jẹ́ aṣojú rere fún àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa, torí kí á mọ̀ pé gbogbo ohun tí a bá fi òní ṣe, ìtàn ni yóò dìbò bá dọ̀la. Tí àwọn tí à ń wò lókè lónìí gẹ́gẹ́ bí adarí, tí wọ́n bá ti fi ọ̀la àná wọn ṣe rádaràda, òní wọn ò ní rí báyìí. Gbogbo wa ni ká dẹ̀ mọ̀ pé gbogbo ohun tá a bá fi òní ṣe, lẹ́tà tòní tá à ń kọ, a máa rí èsì ẹ̀ lọ́la. Ṣé tí lẹ́tà tá a fòní kọ yẹn, tí èsì ẹ̀ bá dé lọ́la yẹn, ṣé inú wa dùn sí èsì lẹ́tà yẹn? Àbá máa gẹ́bà àbámọ̀ jẹ́ pé, ah, lẹ́tà àbámọ̀ ni mo kọ. Ìbéèrè tó yẹ kọ́dọ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ lára rẹ̀ lójoojúmọ́ tó bá ti di pé èyí tí mo fẹ́ fòní kọ, ṣé tó bá dọ̀la tán bá fi lẹ́tà yẹn hàn mí, ṣé inú mi á dùn pé mi mo kọ́ ni, àbí màá gé ìka àbámọ̀ jẹ́ pé kí n mo kọrú eléyìí sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí tí ó bá dọ̀la tán bá bímọ tó bí tọ́mọ wọn bá gbọ́n tán fàyè wọn ṣe àbí tán ti fàyè wọn dá lára,